Aláròye máa wí o.
Wọn ò lè yọ mí, èmi ni mo ṣì wà nípò ààrẹ ẹgbẹ́ onímọ́tò, MC Olúọmọ ló sọ bẹ́ẹ̀. Alhaji Musiliu Ayinde Akinsanya, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ, ti fọwọ́ ara rẹ̀ gbáyà, ó sì ti sọ fáwọn alátìlẹyìn rẹ̀ pé mímì kan kò mì òun lórí àlééfà tóun wà ní Àbújá gẹ́gẹ́ bíi ààrẹ ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers, NURTW, jákèjádò orílẹ̀-èdè yìí. Ó ní gbogbo pàákìràkìtà tó ṣẹlẹ̀ lólú iléeṣẹ́ ẹgbẹ́ wọn làbújá lọ́jọ́ Monde ọ̀sẹ̀ yìí àti gbogbo ìròyìn tó ń lọ káàkiri orí ẹ̀rọ ayélujára kò lè dá òun lọ́wọ́ kọ́ lórí ipò tóun wà yìí, torí òun sì ní púrẹ́sídẹ̀ǹtì ẹgbẹ́. MC Olúọmọ, tó tún jẹ́ èèkàn nínú olóṣèlú ẹgbẹ́ All Progressives Congress, APC, lẹ́kọ̀ọ́, sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tó fi léde lójú òpó Instagram rẹ̀ láṣàlẹ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù kẹta ọdún 2026 tá a wà yìí. Ṣe ṣáájú lówùúrọ̀ kùtù ọjọ́ Monde ọ̀hún ní ìdàrúdàpọ̀ kan ti wáyé ní ilé ẹgbẹ́ onímọ́tò National, bí wọ́n ti ṣe máa ń pè é, látàrí bí ààrẹ ẹgbẹ́ náà tẹ́lẹ̀, Alhaji Tajudeen Baruwa, àtàwọn ẹmẹ̀wà rẹ̀ ṣe ya bo ọ́fíìsì ẹgbẹ́ ọ̀hún tí wọ́n sì lé àwọn tó wà níbẹ̀ jáde tìjàtìjà. Baruwa ní òun ní ààrẹ, kì í ṣe MC Olúọmọ, àti pé kóòtù ti pàṣẹ pé òun ní ojúlówó ààrẹ ẹgbẹ́, àwọn sì ti gbáradì láti mú àṣẹ ilé-ẹjọ́ ṣẹ. Èyí fa rúkèrúdò láàrin àwọn ẹmẹ̀wà MC Olúọmọ tí wọ́n fẹ́ gbèjà ọ̀gá wọn, gẹ́gẹ́ bó ṣe hàn nínú fọ́nrán fídíò tó ṣàfihàn ìṣẹ̀lẹ̀ ọ̀hún lórí ẹ̀rọ ayélujára, bó tilẹ̀ jẹ́ pé MC fúnra rẹ̀ kò tí ì dé ọ́fíìsì lọ́jọ́ náà. Àmọ́ láàrin wákàtí díẹ̀ tí fàǹfà ọ̀hún ń lọ lọ́wọ́, àwọn agbófinró tó ní àwọn ọlọ́pàá, sọ́jà àtàwọn sífù dífẹ́ǹsì nínú sáré dé sí ilé ẹgbẹ́ náà láti bomi paná rúkèrúdò ọ̀hún. Wọ́n sì fi ọwọ́ ṣìnkún òfin mú Baruwa lọ tẹ̀sán wọn. Ó jọ pé tẹ̀sán ọlọ́pàá ọ̀hún ní Baruwa àti àwọn díẹ̀ tọ́wọ́ bá sùn mọ́jú níbi tí wọ́n ti ń fi ìbéèrè pò wọ́n nífun pọ̀. Awuyewuye tó tẹ̀yìn ìṣẹ̀lẹ̀ yìí jáde ní bí wọ́n ṣe ń sọ kiri pé Baruwa ti lé MC Olúọmọ dànù nípò ààrẹ ẹgbẹ́. Èyí ló fà á tí MC ṣe fi àtẹ̀jáde alẹ́ ọjọ́ Monde náà léde. Ó ní ààrẹ àpapọ̀ ẹgbẹ́ ń fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ ẹgbẹ́ wa àti gbogbo aráàlú pé orúkọ MC Olúọmọ kò sí lára orúkọ àwọn olùjẹ́jọ́ lórí ẹjọ́ tí Baruwa pè tẹ́lẹ̀. A sì ti pe ẹjọ́ kò-tẹ́mi-lọ́rùn lórí àṣẹ ilé-ẹjọ́ tí wọ́n láwọn gbà ọ̀hún. Gbogbo ságbàsúlà tó wáyé láàárọ̀ yìí ti rọlẹ̀, àwọn agbófinró ti kápá ẹ̀. Alhaji Musiliu Ayinde Akinsanya sì ní ààrẹ ẹgbẹ́ NURTW. Tẹ́ ò bá gbàgbé, láti ọdún 2024 ní fàákájàá ti ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ National látàrí bí àwọn kan lára àwọn àgbààgbà ẹgbẹ́ ọ̀hún ṣe sọ̀pàǹpá láti yọ Baruwa kúrò, tí wọ́n sì fi MC Olúọmọ jẹ ààrẹ láì jẹ́ pé Baruwa ti lo sáà rẹ̀ tán. Èyí ló mú kí Baruwa àtàwọn ẹmẹ̀wà rẹ̀ kọrí sílé-ẹjọ́, tí adájọ́ sì ti pàṣẹ pé pẹ̀lú àwọn ẹ̀rí tó wà níwájú kóòtù, Baruwa gan-an ni ààrẹ ẹgbẹ́ tó bófin mu. Wọ́n ní kó lọ́ọ́ máa ṣe àkóso ẹgbẹ́ nìṣó bó ti tọ́ àti bó ti yẹ. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn tó sì kà sétígbọ̀ọ́ yín fún Aláròye.